Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ yìí ò jáde, kò rìn dé owó ẹ̀ kò jáde. Wọ́n lọ pa nínú ilé. Ìbọn náà fi pa gbogbo ọmọ yín. Gbogbo ọmọ yín pátápátá bẹ́ẹ̀ pé ìgbà ẹyọ kọ̀ọ̀kan ló máa fi tó ẹ̀kọ́ ìròyìn lọ́mọ máa pa ọmọ yín. Ìbọn òní wà yìí pa lọ́wọ́ ìbọn.
Orí mi máa jẹ ìṣe àwọn súnlẹ̀. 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 Ọ̀rọ̀ mọ́tẹ́kùn ó ti sọ mi lọ́kọ̀. Orí mi máa jẹ ìṣe àwọn súnlẹ̀. Gbogbo yìí máa tẹ́. Gbogbo yìí máa tẹ́. Gbogbo yìí máa tẹ́. Èyí tẹ́ ẹ̀kọ́ tó mọ́ lọ́fẹ̀ẹ́ yóò dàgbà. Gbogbo yìí máa tẹ́.
Polytechnic tó wà ní ìlú Ọ̀wọ̀ níjọba ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ẹ̀sùn pé ọ̀kan lára àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ó ṣekú pa ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n wà ní ilé wọn ní ìlú Ìsùàdà níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ní ọjọ́ 27 oṣù tó kọjá, tí àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n sì wá sí àdúgbò náà láì wọṣọ, tí wọ́n kó ìbọn dání, léyìí tí ó ṣokùnfà kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ó sá nítorí wọn kò mọ irú àwọn agbébọn tí wọ́n jẹ́. Tí a bá sì wo ti ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tí ó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ láìpẹ́ nínú oṣù tó kọjá náà, wọ́n ní ló mú kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, àmọ́ tó jẹ́ pé ìkan lára àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún ló yìnbọn fún ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ náà, léyìí tó sì jẹ́ pé ó lọ́ọ́ gbé e pamọ́ kó tó di pé wọ́n ní ìyá ọmọ náà padà wá ké gbàjarè, tí wọ́n fi gbé ọmọ náà lọ ilé aláwo kan níbi tí wọ́n ti ní wọ́n ń yọ ọta lára rẹ̀, kó tó di pé wọ́n gbé e lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀, àmọ́ tí ọmọ náà tí ó dágbére fáyé ní àná òde yìí ń ló wá mú kí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lábẹ́ ìdarí alága àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ondo lábẹ́ àjọ NANS JCC, Ọ̀gbẹ́ni Ọmọtọ́ṣọ́ Surprise, àti ẹni tí ó jẹ́ ààrẹ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gbogbo nìṣe Rufus Giwa, tí àwọn méjèèjì ni wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ tó kù sọ̀dí láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lónìí pé bí ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn ṣe ṣekú pa ọ̀kan lára wọn kò tẹ́ àwọn lọ́rùn, kí ìjọba kí ó rí i pé wọ́n fi mú ọ̀daràn náà, wọ́n fi dánrin. Tí ẹ bá wò ó, ẹ rí i pé àwọn àjọ ọlọ́pàá ilẹ̀ yìí wọ́n ró wámúwámú láti lè rí i pé ètò ààbò ó dájú. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ní ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún yóò bẹ̀rẹ̀ láti wájú ilé ẹ̀kọ́ náà níbí tí yóò dé ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè, tí wọn yóò sì tún dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ yìí, arákùnrin Olúwarótìmí Ọdúnayọ̀ Akérèdọ́lù, níbi tí wọn yóò ti ka àwọn nǹkan tí wọ́n fẹ́ fún un. Lára tí wọ́n ní pé ìsìnkú akẹ́kọ̀ọ́ ọ̀hún ni kó jẹ́ ojúṣe ìjọba ìpínlẹ̀ yìí. Bákan náà ni wọ́n wí pé ìjọba ní kí ó wá owó gbàmábínú fún àwọn òbí akẹ́kọ̀ọ́ náà, kí wọ́n sì rí i pé ẹni tí ó yin ìbọn ọ̀hún gangan ni wọ́n fi jófin ìjọba. Ibẹ̀ náà la wà yìí tí àwọn èèyàn tí wọ́n ti ń dúró láti bẹ̀rẹ̀ ìwọ́de náà.
We want justice to prevail. So that's why we be taking some of us will, I mean, we will select some delegates to go down to FMC to pick his corpse, and we are taking it down to governor office. So Aketi himself must
Ẹni tí ó jẹ́ alága àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Ọmọtọ́ṣọ́ Surprise, ní ń bá àwọn akẹ́kọ̀ọ́ náà sọ̀rọ̀ yìí.
We have to remain calm. We are going for a peaceful demonstration. And for us to make justice prevail, we must be well coordinated. Please, I'm begging every student here, we are going to Akure not to destroy anything, but to register our grievance and to let the whole world know what is going on in our community, which is the student community. Please, I know it's very sardonic. I know the atmosphere is tense. I know the tension is high. But I will still beg you, let us remain calm. With this, we can accomplish our aim by letting The so-called penetrator pay for what they have priced. Aluta continua. Thank you very much.
N tí ọ̀gbẹ́ni Ọmọtọ́ṣọ́ Surprise sọ náà ni pé bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń múra láti lọ ilé ìjọba ìpínlẹ̀ yìí láti lọ ṣèfẹ̀hónúhàn lọ́dọ̀ gómìnà, pé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n jọ̀, kí wọ́n rí i pé wọn kò ṣe jàgídíjàgan, bẹ́ẹ̀ náà ni wọn kò bà ohunkóhun jẹ́, kí wọ́n rí i pé gbohun gbogbo lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ ní ẹ̀bẹ̀ tí ó bẹ̀ wọ́n. Ó sì ní wọn ó kọ́ lọ sí ilé ìwòsàn ìjọba níbi tí òkú akẹ́kọ̀ọ́ náà wà láti gba òkú ọ̀hún, kí wọ́n sì gbé e dání lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ yìí láti lè ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Òun náà lẹ gbọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ tó kù tí wọ́n ti ń kọ orin arò.
Ikú àpọ̀mọ́ yín, ikú àpọ̀mọ́ yín, ikú àpọ̀mọ́ yín, ikú àpọ̀mọ́ yín, ẹ̀yin tẹ́ pàdé Bọ́lá tẹ́ ò jẹ́ ó dàgbà. Ikú àpọ̀mọ́ yín.
Of the great, great Nigeria. Articulate Nigeria student o. Greatest over. Articulate Kiki, ever conscious Kiki of the greatest Kulukulu, greatest Nigerian students. I am happy. I am so sad to be in front of you this morning. We are here on the basis of what transpired yesterday. It is the poorest incident happened in the student community this year. And all the comrades, stakeholders, past student leaders, both NANS, NANS, anywhere, we have declared Ondo State, Akure, the capital city, the headquarters of NANS. And we will do everything within our power, within our reach, to demand justice for the dead. Ademola is gone, he is no more. We know. But whoever that is involved in this case, we know them. They are the Amotekun. They call themselves the Amotekun. They are meant to save our lives. They are meant to secure us. But they are now the people that are hunting us. It is on this note we've declared an Aluta Open this morning. It is a struggle to finish. It is a struggle that we will do until the state government itself promise to compensate the family of that boy. They will give that boy a befitting burial. They will declare a holiday for that boy. If not, we will continue to hold the state to ransom from now until we see justice to that boy. Aluta continua.
Ó ṣe ó pọ̀ mo rògùn rèé fọṣọ mo délé mi.
Sí.
Ó ṣe ó pọ̀ mo rògùn rèé fọṣọ mo délé mi ò rí dídùn ní. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river, sob softly within me. Oh, I don't know what to do. Èmi ọmọ òun bá ṣe o. If I should smile through the tears, gonna weep in solitude. Oh, I Paradise. We are pained. You had to leave us this soon. Oh, we are pained. Èyí ká ilé ẹ̀rín wò. Àtàpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sánjá omi ojú ń ṣàn. Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kékeré já.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.